Ọ̀rọ̀ tí onídàájọ́ kan ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ onídàájọ́ ilé-ẹjọ́ gíga, ìyún Justice of the High Court ní ìpínlẹ̀ Ògùn, onídàájọ́ Phillips Akínṣídé, ọ̀rọ̀ tí bàbá náà tó sọ ó mà ti di awuyewuye ńlá báyìí o. Kódà tó jẹ́ pé ó pín àwọn ọmọ Yorùbá sí méjì, tó sì jẹ́ pé Olúwo ti ilẹ̀ Ìwó, Kábíyèsí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú àkọ́kọ́, ìyún Tẹ́lú the First, ó ti sọ̀rọ̀, ó sì ti fi àtẹ̀jáde síta lórí ọ̀rọ̀ tí onídàájọ́ Phillips Akínṣídé tí ó sọ. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni onídàájọ́ Phillips Akínṣídé sọ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n gbé kalẹ̀ ní ìrántí olóyè Kẹ́hìndé Ṣófọlá, ní èyí tí wọ́n pè ní Fifth Chief Kẹ́hìndé Ṣófọlá Memorial Bar Lecture? Òun mà ní onídàájọ́ Phillips Akínṣídé inú mà ti sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó sì sọ ní nípa ètò ìsìnkú àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní onídàájọ́ Phillips Akínṣídé jẹ́ kó di mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe ni wọ́n fi ń jọba, àti pé ẹni tí yóò bá di ọba ní ilẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ láwọn ètùtù àti àwọn orò tó yẹ kó ṣe, pàápàá bá ṣe máa mú wọn wọnú pẹ̀bí. Onídàájọ́ Phillips Akínṣídé wá jẹ́ kó di mọ̀ pé bí ọba kan bá wá wàjà, ìyún tí ọba tó papòdà, ó ní dandan ni pé nígbà tó jẹ́ pé ìṣẹ̀ṣe ni wọ́n fi yàn án, tó jẹ́ pé inú àṣà àti ìṣẹ̀ṣe ló ti ń wẹ̀, ó ní bó bá ti jáde láyé tó papòdà tó wàjà, dandan ni kí wọ́n tó fi ìṣẹ̀ṣe kí wọ́n fi sìnkú ẹ̀. Onídàájọ́ Phillips Akínṣídé ní ẹnikẹ́ni nínú àwọn ọba tí ò bá ti lè ṣe léyìí, ó ní kò nílò pé ó ń lọ sí ipò ọba. Ó ní nítorí pé ìdáàlú ló ní ìṣèlú o. Ọ̀rọ̀ yìí ló mà di ariwo gidi tó pín àwọn ọmọ Yorùbá sọ́nà méjì, nítorí pé báwọn kan bí wọ́n ṣe ń kan sára sí onídàájọ́ Phillips Akínṣídé, tí wọ́n ń pè é pé ojúlówó ọmọ Yorùbá tòótọ́ ni, àti wípé kò jẹ́ kí ìwé tó kà àti bó ṣe jẹ́ adájọ́ tí ipò ẹ̀ ga kó jẹ́ kó pa àṣẹ ìrun ìní, àwọn kan ni wọ́n ń takò ọ̀rọ̀ tí onídàájọ́ náà sọ. Ta ni kò lè sọ bẹ́ẹ̀ o, nítorí pé irú tó bá wu kálukú iná lè fi sìnkú òun kálukú. Ìyún pé bó bá jẹ́ pé ọba fẹ́ kán fi ìṣẹ̀ṣe sin òun, kò burú. Wọn ní bàbá bá sì fẹ́ kán sìn òun nílànà ẹ̀sìn Islam tàbí ti Kìrìsìtẹ́nì, wọn ní kò sí nǹkan tí ó burú nù ẹ̀. Ọ̀rọ̀ ìgànmà ni Olúwo ti ilẹ̀ Ìwó náà fèsì sí nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 29 oṣù kẹfà ọdún tá a wà yìí, the 29th of June 2025. Olúwo jẹ́ kó di mọ̀ pé àpò ara onídàájọ́ Phillips Akínṣídé ló ń sọ̀rọ̀ ẹ̀ sí. Ó ní kò sí nǹkan tó jọ pé dandan wọ́n gbọ́dọ̀ máa fi ìṣẹ̀ṣe sìnkú àwọn ọba. Ó ní ọba tó bá wù ìní ló lè gbà kán fi ìṣẹ̀ṣe sìnkú òun. Bẹ́ẹ̀ ló ní kò sínú àṣà ilẹ̀ Yorùbá ká máa fi kọ́ba máa fi oògùn tàbí ìṣẹ̀ṣe kó fi jọba. Èèyàn pé kì í ṣe dandan ni pé ẹni tó bá fẹ́ jọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa jẹ́ olóògùn tàbí wọnú ẹgbẹ́ awo. Orílẹ̀ ò sínú àṣà Yorùbá, àwọn olóòṣà ló gbé wọlé, tí Olúwo sì ní ọ̀rọ̀ náà kò lè fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ òun rárá àti rárá.